Àbírú kí leléyìí? Àwọn agbébọn pa sọ́jà mẹ́ta àtọdẹ àdúgbò méjì. Mẹ́ta lára àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa kan tí wọ́n rán lọ pé kí wọ́n lọ́ọ́ dá àlàáfíà padà sáàrin ìlú kan tí wọ́n ń pè ní Katapa níjọba ìbílẹ̀ Tótó nípínlẹ̀ Nasarawa lọ́hùn-ún ní àwọn ọmọ ogun ọlọ̀tẹ̀ kan tí wọ́n ń pè ní Bàṣà ti padànù. Bákan náà ni wọ́n tún pa ọdẹ méjì tí wọ́n wà pẹ̀lú wọn lásìkò tí wọ́n dènà dè wọ́n lójú ọ̀nà. Aláròye gbọ́ pé ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 1 oṣù kejì ọdún 2024 yìí làwọn agbébọn ọ̀hún lọ kógun ja àwọn aráàlú Katapa tí wọ́n sì bà àìmọye dúkìá olówó iyebíye jẹ́ láàrin ìlú náà. Bákan náà ni wọ́n tún pa àwọn aráàlú kọ̀ọ̀kan tí wọ́n rí. Kí àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ lè wà láàrin ìlú náà padà ní àwọn aláṣẹ iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí ṣe rán ikọ̀ ọmọ ogun ilẹ̀ wa kan lọ sílùú Katapa yìí pé kí wọ́n lọ dá àlàáfíà padà sílùú náà. Ṣùgbọ́n níbi tí wọ́n ti ń lọ sọ́hùn-ún ni àwọn agbébọn burúkú yìí ti dènà dè wọ́n lọ́nà tí wọ́n sì ṣínà ìbọn fáwọn ológun náà. Lójú ẹsẹ̀ ni wọ́n ti pa mẹ́ta dànù lára wọn. Bẹ́ẹ̀ ni àwọn ọdẹ àdúgbò méjì tó wà pẹ̀lú wọn lásìkò ìṣẹ̀lẹ̀ ọ̀hún bá kinní náà lọ. Alága ìjọba ìbílẹ̀ Tótó, Ọ̀gbẹ́ni Abdulaliyu, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 7 oṣù kejì ọdún yìí sọ pé lójijì làwọn agbébọn ọ̀hún ṣínà ìbọn fáwọn ológun ọ̀hún tí wọ́n sì pa mẹ́ta dànù lára wọn, tí wọ́n sì tún pa àwọn ọdẹ àdúgbò méjì tó wà pẹ̀lú wọn. Alàgbà ọ̀hún ní àwọn ọmọ ogun kan tí wọ́n ń pè ní Bàṣá ni wọ́n lọ́ọ́ dènà de àwọn ológun ilé wa lásìkò tí wọ́n lọ pẹ̀tù sí wàhálà ńlá kan tó wáyé láàrin ìlú Tótó. Wọ́n ti gbé òkú àwọn sọ́jà ọ̀hún fáwọn aṣojú iléeṣẹ́ ológun orílẹ̀-èdè wa kan. Alága ìjọba ìbílẹ̀ ọ̀hún ní kò yẹ káwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè yìí máa wo àwọn aráàlú níran báyìí o, nítorí pé ọ̀rọ̀ àwọn agbébọn ọ̀hún ti wá ń dìgbà gbogbo, pàápàá jùlọ nílùú Tótó, nítorí pé àìpẹ́ yìí ni wọ́n wá kógun ja àwọn tí wọ́n sì pa èèyàn méje dànù tí wọ́n tún bà dúkìá olówó iyebíye jẹ́ láàrin ìlú àwọn. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.